Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa, àwa dúpẹ́ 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 fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ tí à ń rí gbà. A sì tún dúpẹ́ dúpẹ́ fún ìrànlọ́wọ́ ìgbà gbogbo. Olúwa, gba ọpẹ́ wa.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé lóko. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ náà má jẹ́ ó díbàjẹ́.
Àmín.
Bá a ṣe ń fúrúgbìn ọ̀rọ̀ náà, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní so èso.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, máa bá wa lọ.
Àmín.
Má jẹ́ a sọ lásán.
Àmín.
Má jẹ́ a gbọ́ lásán.
Àmín.
Bàbá, ṣe wá ní olùṣe ọ̀rọ̀ náà.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Ní ìjẹjọ, a sọ̀rọ̀ lórí ìrànlọ́wọ́ àìtàsé.
Last week, we spoke about unfailing help.
A dẹ̀ sọ fún wa wípé ìrànlọ́wọ́ àìtàsé jẹ́ ìrànlọ́wọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ń rí gbà látọwọ́ Ọlọ́run.
And we mentioned that the unfailing help is the help that most people receive from God.
Àwọn tí Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ ṣe fún, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe fún wọn ni. Kì í ṣe wípé àdúrà náà fi ń gbà á.
Those that God did this for, He did it for them not by prayers.
Kì í ṣe ààwẹ̀.
It's not by fasting.
Kì í ṣe ojú rere.
It's not by just a favor or good luck.
Ọlọ́run á kàn déédéé mú ènìyàn tó wù ú,
God will just pick somebody that He likes and He will lift him up.
á sì gbé dìde. Ẹni bá wù ú, á mú wálẹ̀.
Whoever that He likes, He will bring down.
Ṣùgbọ́n lónìí, ẹnìkan tí inú Ọlọ́run dùn sí,
But somebody that God is happy with
tó kàn gbé dìde,
and just lifted up,
tẹ́nìkan kò dẹ̀ lè ṣe nǹkan kan sí.
and nobody could query it.
Gbogbo ayé á dẹ̀ rí i pé lágbájá ń gòkè bẹ́ẹ̀ lójoojúmọ́.
And the whole world will see that this person is going up.
Ìbá ó lè jókùnrin, ó lè jóbìnrin.
He may be man, maybe a woman.
Lóòótọ́, ìrànlọ́wọ́ àìtàsé tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, mi ì sọ̀rọ̀ lórí obìnrin.
Truly, the unfailing help that I want to talk about is not based on women.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo fẹ́ sọ fún yín pé Deborah rí ìrànlọ́wọ́ àìtàsé gbà.
But yet, I want to tell you that Deborah in the Bible obtained unfailing help.
Kì í ṣe nípa ọgbọ́n tàbí agbára ni Deborah fi di ààrẹ orílẹ̀-èdè Ísírẹ́lì.
Not by wisdom or by power that Deborah became the president of the nation of Israel.
Lóòótọ́, wòlíì ni.
Truly, she was a prophetess.
Ṣùgbọ́n ìrànlọ́wọ́ àìtàsé tó rí gbà tó fi lọ sójú ogun,
But the unfailing help that she obtained, that she went to battlefield,
tógun náà sì bọ́ lọ́wọ́ ọkùnrin tó bọ́ sọ́wọ́ obìnrin.
and the victory moved from a man to a woman.
Ìrànlọ́wọ́ àìtàsé ló rí gbà.
That is an unfailing help.
Ṣùgbọ́n ibi tí eléyìí tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó wà nínú ìwé First Samuel 16. Samuel àbí David ni.
The one I want to talk about is about David, and it's in 1 Samuel chapter 16.
First Samuel 16:1 to 13.
1 Samuel 16, 1 to 13.
Olúwa sì wí fún Samuel pé,
Ẹ máa gbọ́ o, ká ẹ mọ̀ pé ìrànlọ́wọ́ àìtàsé ni Dáfídì rí gbà.
Be listening.
Yóò ti pẹ́ tó tí ìwọ ó fi máa káàánú Sọ́ọ̀lù,
Ṣe rí báyìí? Yóò ti pẹ́ tó tó fi máa káàánú Sọ́ọ̀lù?
nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ ọ́ láti máa jọba lórí Ísírẹ́lì?
Òun Ọlọ́run ti kọ́ láti jọba lórí Israel.
Fi òróró kún ìwo rẹ kí o sì lọ.
Ó yá, ó tún mú òróró báyìí sínú ìwo rẹ, ó wà lọ.
Èmi ó rán ọ tọ̀ Jésè
Èmi fẹ́ rán ọ lọ sílé Jésè o, ará Bethlehem o.
ará Bethlehem, nítorí tí èmi ti rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀.
Mo ti rí ẹnìkan tó fẹ́ jọba nínú ẹ̀. Ẹni tó fẹ́ mú yìí kò máa wẹ̀ gbà,
The person he was about to pick doesn't know how to fast, doesn't know how to pray.
kò màdúrà gbà. Gbogbo ènìyàn á sáà máa sọ pé òun fẹ́ dàbí David.
Everybody will say, "I want to be like David."
Kì í ṣe David nìkan ló rí ìrànlọ́wọ́ àìtàsé gbà.
It wasn't only David that obtained the unfailing help.
Àwọn tó ti gbà sẹ́yìn ti gbà á,
Several people have obtained it in the past
tó dẹ̀ tán dẹ̀ ṣoríire, tí wọ́n sì di alábùkún fún.
and they prospered with it and they became blessed.
Ṣùgbọ́n ẹ jẹ́ á ka ti David yìí.
Let's read about David's own.
Samuel sì wí pé, èmi ó ti ṣe lọ? Bí Sọ́ọ̀lù bá gbọ́, yóò sì pa òun.
Ṣé ẹ ti rí báyìí? Ọba kan tí wà lórí àlééfà.
A king was still on the throne.
Wọ́n ní kán wá lọ yàn míì.
He said you should appoint another one.
Ẹni tó fẹ́ lọ yàn sọ fọ́lọ́run pé tí Samuel bá gbọ́ pé òun lọ lé Jésè, òun lọ mú ọba wá,
The person that was about to go and do the nomination said, if Samuel, I mean Saul should hear that I went to Jesse's house to bring the king, that the king Saul will kill him.
yóò pa òun ni. Ẹ̀yin ará mi tẹ́ ẹ mọ ọ̀rọ̀ gbọ́ dáradára ni.
You, my brethren that know how to.
Samuel rò pé ọba yẹ gangan á ti dàgbàlagbà.
There Samuel thought that the king will have been old
So àgbàlagbà méjì á wá wà nílùú, wọn wà máa du ọba.
and two adults will be fighting for kingship.
Ẹ wo bí ẹni tí Ọlọ́run mú.
Somebody that God picked.
Ẹni tí Ọlọ́run mú kì í ṣe ẹni tí èèyàn lè fojú sí pé Ọlọ́run lè mú.
The person picked by God is not someone that you can reckon with that, oh, this is one is of God.
Ẹ jẹ́ kí a tẹ̀síwájú.
Let's proceed.
Olúwa sì wí fún un pé, mú ọ̀dọ́ màlúù kan ti ọwọ́ rẹ,
Olúwa wí fún pé, mú ọ̀dọ́ màálùú kan ní ọwọ́ rẹ̀ báyìí.
kí o sì wí pé,
Kí o tó bá ti débẹ̀, kó o sọ wípé o wá rúbọ sí Olúwa ni o.
èmi wá rúbọ sí Olúwa. Kí o sì pe Jésè sí ibi ẹbọ náà.
Wò ó, ohun tí mo fẹ́ ni pé ìwọ sáà pé Jésè síbi ẹbọ rẹ̀.
Èmi ó sì fi ohun tí ìwọ ó ṣe hàn ọ́.
Tó o bá ti ṣe tán, ohun tó o ṣe màá fi hàn ọ́.
Ìwọ ó sì ta òróró sí orí ẹni tí èmi ó dá orúkọ rẹ̀
Ẹni tí òun bá ti ní kó o wò, òun ni kó o ta òróró lé lórí.
Samuel sì ṣe èyí tí Olúwa wí fún un.
Samuel bá ṣe èyí tó wí o.
Ó sì wá sí Bethlehem.
Bó ṣe gbéra nù, ó di Bethlehem.
Àwọn àgbà ìlú náà sì bẹ̀rù nítorí wíwá rẹ̀.
Àwọn àgbà ìlú bẹ̀rù pé, "Ah, kí ló lè mú bàbá wa wá síbí lénìí?"
Wọ́n sì wí pé, àlàáfíà kí ìwọ bá wá síbí?
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, àlàáfíà kọ́?
Òun sì dáhùn wípé àlàáfíà ni.
Samuel bá dáhùn pé àlàáfíà ni.
Èmi wá rúbọ sí Olúwa.
Èmi wá rúbọ sí Olúwa ni.
Ẹ ṣe ara yín ní mímọ́.
Gbogbo yín ẹ ṣera yín ní mímọ́ o.
Kí ẹ sì wà pẹ̀lú mi sí ibi ẹbọ náà.
Kí ẹ sì wá pẹ̀lú mi sí ibi ẹbọ náà.
Òun sì ya Jésè sí mímọ́.
Òun sì ya Jésè sí mímọ́ àti àwọn ọmọ rẹ̀.
Àti àwọn ọmọ rẹ̀. Ó sì pè wọ́n sí ẹbọ náà.
Ó sì pè wọ́n sí ẹbọ náà.
Ó sì ṣe nígbà tí wọ́n dé,
Nígbà táwọn ọmọ Jésè dé, ó rí Élábù.
ó rí Eliabu. Ó sì wí pé,
Ó sì wí pé,
nítòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ.
Ṣé ẹ ti rí i pé Ọlọ́run ní tọ̀yàn ní tọ̀ránṣẹ́ Ọlọ́run?
God that leads.
Ó wo Eliabu báyìí, ó ní yes, ẹ̀mí Ọlọ́run wà lára eléyìí.
This one has the spirit of
Ṣùgbọ́n Olúwa wí fún Samuel pé, má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́.
Ọlọ́run wá wí fún wípé, jọ̀ọ́ má wojú èèyàn tàbí gíga rẹ̀ o. Èmi ò fẹ́.
Nítorí tí Olúwa kì í wò bí ènìyàn kì í wò bí ènìyàn tí ń wò.
Kì í wò bí ènìyàn tí wò.
Ṣé ẹ rí báyìí?
Ènìyàn á máa wo ojú, Olúwa á máa wo ọkàn.
Ṣé o ti rí báyìí? Ọlọ́run kì í wò bí ènìyàn ti ń wò. Ènìyàn ń wojú, Ọlọ́run ń wo ọkàn.
Jésè sì pe Abinadabu.
Jésè bá tún pe Abinadabu o.
Ó sì mú kí ó kọjá níwájú Samuel.
Ó ní kó kọjá níwájú Samuel o.
Òun sì wí pé Olúwa kò sì yan eléyìí.
Ó wá sọ Ọlọ́run kò yan eléyìí o.
Jésè sì mú kí Ṣámà kí ó kọjá.
Jésè bá tún ní Sámà, ó yá kọjá níwájú ẹ̀.
Òun sì wí pé Olúwa kò sì yan èyí.
Ó di mẹ́ta o. Ó tún sọ fún Olúwa kò yan eléyìí.
Jésè sì tún mú kí àwọn ọmọ rẹ̀ méjèèjì kọjá níwájú Samuel.
Àwọn ọmọ méjì wọ́n tún kọjá níwájú Samuel.
Samuel sì wí fún Jésè pé Olúwa kò yan àwọn wọ̀nyí.
Samuel tún sọ fún Jésè pé Olúwa kò yan àwọn ènìyàn
Samuel sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ ni ó wà ní ibí?
Samuel bá béèrè lọ́wọ́ Jésè pé, ó wá ní, ṣé gbogbo ọmọ rẹ gangan ló wà níbí?
Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù.
Òun wá dáhùn wípé, àbíkẹ́yìn wọn tó kéré òun ló ṣẹ́kù.
Sáà wò ó, ó ń ṣọ́ àgùntàn.
Ó ń ṣọ́ àgùntàn.
Samuel sì wí fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú wá.
Samuel bá sọ fún Jésè pé ránṣẹ́ sí i, jẹ́ kó wá.
Nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé níhìn.
Nítorí pé kí ni o, àwa kì yóò jókòó títí òun ó fi dé ìhín yìí.
Àwọn kì
Kí ló wá ṣẹlẹ̀?
Ó sì ránṣẹ́, ó sì mú wá.
Wọ́n wá ránṣẹ́, Wọ́n wá mú un wá.
Òun sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú.
Ó jẹ́ ẹni pupa, ó lẹ́wà lójú, ó dára láti máa wò.
Ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé,
Olúwa sì wí fún un pé dìde,
kí o sì fi òróró sàmì sí ní àná.
Sàmì fòróró sàmì sí ọmọ tó wà níbi tó ń ṣọ́ agbo ẹran yẹn gan-an.
That little boy that was looking after the flock,
Tó wà níbi agbo ẹran bàbá ẹ̀ tó ń ṣàgbo ẹran yẹn, òun gangan ni
that was looking after the flock of the father, is the one.
Torí pé òun ni èyí.
Sàmì sí. Òun ni èyí. Ibi tí mò ń lọ nìí lórí ìrànlọ́wọ́ àìtàsé.
This is where I'm going. On this unfailing help.
Ṣé ọmọ Samuel yìí, ṣe bí ẹran ẹran ló ń ṣọ́?
After all, they said he should take care of the flock.
Ó wà nínú igbó.
He was in the bush.
Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́ba lọ́ba ní nílùú.
And they're talking about kingship in the city.
Ṣùgbọ́n kò gbọ́ nǹkan kan nípa ẹ̀.
He never had anything.
Òun kò mọ̀ pé Ọlọ́run ń wo òun.
He never knew God was looking at him.
Ṣé ẹ ti rí i pé Ọlọ́run tó ń ṣe ìrànlọ́wọ́ àìtàsé fún ènìyàn
That's it. God that offers on unfailing help.
kò ń wo kò wojú, kò wọkàn, kò wo bó o ṣe rí, kò wo bó o ṣe dúdú tàbí bó o ṣe pupa.
He doesn't look at the face. He doesn't look at the heart. He doesn't look at how you are. He doesn't look at how fair you are.
Ẹni bá ṣáà ti jẹ́ ẹni bí ọkàn rẹ̀ á kàn.
Whoever that is a man after his heart, he will bestow on him.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ọlọ́run fúnra rẹ̀ á ṣe àwa náà ní ohun èlò ìrànlọ́wọ́ àìtàsé o.
God Himself, He will make us instrument of unfailing help.
Ọlọ́run ó ṣe fáwa náà o.
He will do it for us.
Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ mi nílé, ìrànlọ́wọ́ àìtàsé á dìde fún wa.
You, my listeners, Unfailing help will arise for you.
Nígbà náà ni Samuel mú ìwò òróró, ó sì fi yà á sí ọ̀tọ̀.
Ó bá mú ìwo òróró yẹ.
Ó sì fi yà á sí ọ̀tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀.
Ó bá ya Samuel àbí David sọ́tọ̀ láàrin àwọn ọkùnrin.
Ẹ̀mí Olúwa sì bà ní Dáfídì láti ọjọ́ náà lọ.
Ṣé ẹ rí bó ṣe fi òróró kan lára báyìí?
As they pour oil on him,
Ẹ̀mí Olúwa bà lé.
Samuel sì dìde, ó sì lọ sí Rámà.
Spirit of the Lord rested on him.
Samuel bá dìde, ó kọjá sí ilé ẹ̀ ní Rámà.
Samuel rose and went to his house in Ramah.
13. Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ìrànlọ́wọ́ àìtàsé ni.
Unfailing help.
Dáfídì ò pèrò ọba.
David was not in the kingship line.
Ẹ ṣe ọmọ kékeré tí ò níyàwó.
A young boy that had no wife.
Ọmọ kékeré tó ń ṣagbo ẹran.
A young boy that was shepherding the flock.
Ọmọ kékeré tí ó ṣe pé bójú bá ti mọ́ kó sáà kẹ́ran kiri lọ sókè lọ sódò.
A young boy that is only after animal.
Gbogbo ẹ̀ lẹ́yìn yẹn kò ṣe nǹkan kan mọ́.
After that, no other thing.
Ṣùgbọ́n nígbà tó Olúwa fi ìrànlọ́wọ́ àìtàsé bá lò,
But when the Lord bestowed unfailing help on him,
a rí i pé ayé ẹ̀ yàtọ̀.
you see, like his life was changed.
Ìwọ tó ń gbọ́ mi nínú ilé, ìrànlọ́wọ́ àìtàsé Olúwa ó fi kàn ọ́ lára.
You, my listener at home, the unfailing help the Lord will bestow you.
Olúwa ó ṣe fún ọ.
The Lord will do it for you.
Àwa náà tá a wà bí, ìrànlọ́wọ́ àìtàsé Olúwa ó ṣe fún gbogbo wa.
The unfailing help the Lord will bestow upon us.
Praise the Lord.
Hallelujah.
Bákan náà ni bàbá wa o, Joseph.
Likewise, our father Joseph,
Ìrànlọ́wọ́ àìtàsé ó rí gbà o.
he obtained unfailing help.
Nínú wọ́n tà á.
He was sold.
Wọ́n tà á lẹ́rú.
He was sold into slavery.
Wọ́n tún ṣe tà á náà,
As they sold into slavery,
ó tún bọ́ sọ́wọ́ Pọ́tíférì.
he fell into the hands of Potiphar.
Pọ́tíférì tún fi jẹ olórí ìdílé ẹ̀.
Potiphar made him the head of his household.
Láti ibẹ̀ wọ́n tún ní ó ti fẹ́ bá ìyàwó ọ̀gá ẹ̀ ṣe pọ̀.
From there, He wanted to live with the wife of the master.
Wọ́n tún rán lọ sẹ́wọ̀n.
He was sent to prison.
Ẹ̀wọ̀n ọba àwọn níbẹ̀ náà, ìrànlọ́wọ́ àìtàsé ó tún dìde fún.
The unfailing help arose for him.
Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú ẹ̀ kó tó di pé a lọ síbòmíì.
Let's see few Before we go elsewhere.
Nínú Genesis 26.
Genesis chapter 26.
Genesis 37 ní ká ti bẹ̀rẹ̀.
Okay, let's start from Genesis 37,
Verse
26 to 28.
26 to 28. Judah sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èrè kí ló jẹ́ bí àwa bá pa arákùnrin wa,
Ṣe rí báyìí?
tí a sì bo ẹ̀jẹ̀ rẹ̀? Ẹ wá, ẹ jẹ́ kí a tà á fún àwọn ará Íṣímáélì,
Ẹ wá, ẹ jẹ́ ká ta fáwọn oníṣòwò Ismaili,
kí a má sì fi ọwọ́ wa kàn án, nítorí arákùnrin wa àti ara wa ní í ṣe.
ká má ṣe fọwọ́ kàn án, Arákùnrin wa àti ara wa ní í ṣe.
Àwọn arákùnrin rẹ̀ sì gbà tirẹ̀.
Ṣe rí báyìí? Bí wọ́n ṣe ta Joseph kò jù báyìí lọ.
That's how they sold Joseph.
Ṣùgbọ́n nígbà tá a dé Genesis 41, torí àkókò, 29 to 32.
When we go to Genesis chapter 41, because of time, Genesis 29 to 32.
Kíyèsí. Ọdún 7 ọ̀pọ̀ ń bọ̀ já gbogbo ilẹ̀ Egypt.
Bí Joseph ṣe lá àbí Fáráò ṣe lálàá tí ò sẹ́ni tí ó túmọ̀ rẹ̀.
How Pharaoh dreamt and nobody could interpret.
Bóun ṣe wá túmọ̀ àlá rèé o.
See how he interpreted the dream.
Ìtumọ̀ àlá òun ló ń rú yìí o. Ẹ̀hẹ́n.
See the interpretation.
Lẹ́yìn wọn ọdún 7 ìyàn sì bọ̀.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 29 to 32.
Kíyèsí, ọdún 7 ọ̀pọ̀ ń bọ̀ já gbogbo ilẹ̀ Egypt.
Kíyèsí. Ṣe báyìí? Ọdún 7 ọ̀pọ̀ ohun jíjẹ ń bọ̀ ní ilẹ̀ Íjíbítì.
Lẹ́yìn wọn ọdún 7 ìyàn sì ń bọ̀.
Lẹ́yìn ọdún 7 àkọ́kọ́, ọdún 7 míì ìyàn ń bọ̀.
Gbogbo ọ̀pọ̀ ni a ó sì gbàgbé ní ilẹ̀ Egypt.
Ọ̀pọ̀ ìgbà yẹ ọdún 7 yẹ tí ọ̀wọ́n bá dé, á gbàgbé pé a jẹ ọ̀pọ̀.
Ìyàn náà yóò sì run ilẹ̀.
Ìyàn náà yóò run ilẹ̀ o.
A kì yóò sì mọ ọ̀pọ̀ náà mọ́ ní
A ní rántí àkókò ọ̀pọ̀ mọ́.
Nítorí ìyàn náà tí yóò tẹ̀lé.
Nítorí wípé ìyàn máa tẹ̀lé.
Nítorí yóò mú gidigidi.
Ṣe rí báyìí? Bó ṣe ríran lọ́wọ́ àìtàsé gbà kò jù báyìí lọ. Ìyàn máa mú gidigidi. Ẹ jẹ́ ká wo 41.
Let's see verse 41 of the same chapter.
39, 39 to 46.
Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn
Ó tán o. Ìtumọ̀ ohun tó ṣe náà rèé o. Níwọ̀n bí Ọlọ́run ti fi ìtumọ̀ àlá yìí hàn ọ́, tó o lè túmọ̀ ọdún 7 ọ̀pọ̀, tó o tún lè túmọ̀ ọdún 7 ọ̀wọ́n, tó o ní lẹ́yìn ọ̀wọ́n ọ̀pọ̀ yìí, ọ̀wọ́n ló tún kàn yìí.
So that God God gave you the interpretation of surplus and famine.
Kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ.
Kò sẹ́ni ṣàmòye àtọlọ́gbọ́n bí ìwọ.
Ìwọ ni ó ṣe olórí ilé mi.
Ó tán o, torí ó túmọ̀ àlá.
Because he interpreted dream.
Ìwọ ló jó, ó ti dolórí ilé.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó sì máa ṣe àkóso àwọn ènìyàn mi.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jósẹ́fù, ọmọ 30 ọdún là á máa ṣe àkóso ènìyàn wọn.
Ìtẹ́ ni èmi ó fi jù ọ́ tóbi jù ọ́ lọ.
Ọmọ 30 ọdún, Fáráò gan bímọ, kò sọ pé ìtẹ́ ni òun ó fi ju ọmọ òun lọ. Ó wá jẹ́ Jósẹ́fù kó ríran lọ́wọ́ àìtàsé bó ṣe ń ṣiṣẹ́.
A 30 year old man, see the way unfailing help was working in his life.
Ó wá lóun ni ó jẹ́ olórí ilé òun.
So he will be the head of all his household.
Fáráò nígbà yá ti bímọ tó ju Jósẹ́fù lọ.
Pharaoh then will have had the children that are older than Joseph.
Kò ní kọ́ ọmọ òun ṣe gbákejì, kò ní kọ́ ọmọ òun ṣe gbákejì, ní kí Joseph ṣe gbákejì.
Should be the first or the second.
Ó ní rárá o, Joseph gan-an, ọmọ kékeré lòun máa gbéjọba Íjíbítì lé lọ́wọ́.
This Joseph We hand over the leadership to.
Fáráò sì wí fún Jósẹ́fù pé, wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Bẹ́ẹ̀ni, kò wo Fáráò pé ìgbìmọ̀, kò pé ààrẹ, kò pé igbákejì, ó ní láti ní lọ wò ó.
He never called the cabinet.
Mo ti fi ọ́ so lórí Íjíbítì.
Pharaoh said, "I've made you the head of the whole of Egypt."
Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò.
Lẹ́sẹ̀kẹsẹ̀ bí eléyìí, òrùka olówó iyebíye ó bá bọ̀.
Ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́.
Ó bá gbé lé Joseph lọ́wọ́.
Ó sì wọ̀ ọ́ ní aṣọ ọ̀gbọ̀ dáradára.
Ó bá tún wọ sínú yàrá ẹ̀, ó bá lọ kó aṣọ ọ̀gbọ̀ dáradára.
Ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní
Ó bá fi ẹ̀wọ̀n wúrà, ó fi kọ́ lọ́rùn. Ha. Ẹ̀hín.
Ó sì mú gun kẹ̀kẹ́ kejì tí ó ní.
Kẹ̀kẹ́ méjì náà lòun náà ní, ó bá gbé kejì lé lọ́wọ́.
Wọ́n sì rí i ké níwájú rẹ̀ pé, Kábíyèsí.
Ó Ó wá ní kán máa kéde ní Íjíbítì káàkiri pé Jósẹ́fù kán máa ṣe kábíyèsí o, kábíyèsí o, ọmọ 30 ọdún tí ò
Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀
A 30-year-old man that has never experienced this kind of thing.
níyàwó rí.
Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Ó bá fi òun nìkan, ó fi jẹ olórí gbogbo Íjíbítì, ẹnìkan kò dẹ̀ lè síjú wo pé, "Ah ah, Fáráò, kí ló ṣe yìí?"
Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi ni Fáráò.
Ó bá tún dìde níwájú ẹ̀ pé Joseph sọ ti ń wo òun báyìí, òun gangan náà pè ní Fáráò.
Lẹ́yìn rẹ ẹnikẹ́ni kò gbọdọ̀ kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀
Lẹ́yìn rẹ, ẹnikẹ́ni ọwọ́ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbọ́wọ́ tàbí ẹsẹ̀ Ní gbogbo ilẹ̀ Íjíbítì.
sókè ní gbogbo ilẹ̀ Egypt. Fáráò sì sọ orúkọ Jósẹ́fù ní Sáfínátì Pánà. Ó sì fi Ásẹ́nì fún un ní aya.
Asenati ó bá ó ní ìwọ ò níyàwó rí, ó wo ìyàwó ẹ̀ nù.
Asenati fún ní aya.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti lówó, Joseph ti di gbákejì, Joseph ti nílé, Joseph ti nílẹ̀, Joseph ti lóko, Joseph ti ní ọmọ ọ̀dọ̀ ọkùnrin, ó ti lọ́mọ ọ̀dọ̀ obìnrin, ó ti ìrànlọ́wọ́ àìtàsé leléyìí.
These are unfailing help that was bestowed on Joseph.
Kì í ṣe ọgbọ́n ènìyàn kan.
Not by human wisdom,
Kì í ṣe ìmọ̀.
not knowledge.
Joseph gan ò mọ̀ pé irú nǹkan báyìí ó lè dé sínú ayé òun.
Joseph never expected this kind of great favor in his life.
Ṣùgbọ́n ó ṣáà mọ̀ pé Ọlọ́run sọ̀ǹdì ní ńlá.
He knew that God has made him great.
Òun náà máa wo nínú ọkàn rẹ̀, irú kí ni ayé wo ló ń bọ́ sí yìí?
What kind of life have I entered into?
Bó ló ṣe rí bẹ́ẹ̀?
How is it
Láàárín wákàtí bíi 6, gbogbo nǹkan yí padà.
within 6 hours, Everything changed.
Ṣé o ti rí i pé ìrànlọ́wọ́ àìtàsé, Ọlọ́run ló ń ṣe é.
Unfailing help. Only God does it.
Gbogbo àwọn tí mo ti ń dárúkọ látàárọ̀, fúnra Ọlọ́run ló ń pè wọ́n.
All those are mentioned since. God on his own called them.
Fúnra Ọlọ́run ló ń ṣètò ẹ̀.
God on his own did it.
Òun ló ń gba wá, òun ló ń gbẹ̀yìn.
He's not that go at the front and at the back.
Òun ló ń gbọ̀tún tó ń gbòsì mọ́ wọn.
He's not you see at by the right and by the left.
Kì í ṣe nípa ọgbọ́n tàbí agbára.
It's not by wisdom or by power.
Kì í ṣe mímọ̀ ṣe pé Ọlọ́run ti kọ́ mọ̀ ṣe ni.
It's not by their doing.
Rárá o.
God made him to be perfect. No.
Gbogbo nǹkan yìí, Ọlọ́run kàn wù á sì sọ̀yàn sípò kan.
God will just put somebody in position.
Ẹ jẹ́ á máa kà á lọ tó 46.
Ọmọbìnrin Pọtifẹ́rà àlùfáà Òní.
Ṣe rí báyìí, ọmọbìnrin Pọ́tíférì àlùfáà Òní.
Jósẹ́fù sì jáde lọ sí orí ilẹ̀ Egypt.
Joseph bó ṣe jáde lọ sórí ilẹ̀
Jósẹ́fù sì jẹ́ ẹni 30 ọdún nígbà tí ó dúró níwájú Fáráò ọba Egypt.
Ṣe rí báyìí, ọmọ 30 ọdún, ọjọ́ òun ló níyàwó, ọjọ́ òun ló di gbákejì, ọjọ́ òun náà gbẹ́sìn fún, ọjọ́ òun ló pààrọ̀ aṣọ, ọjọ́ òun ló gba ilé, ọjọ́ òun ló di mansion, ọjọ́ náà ló di gbákejì, ọjọ́ náà náà fi rin gbogbo ìlú tán ké kábíyèsí lé lẹ́yìn.
A 30 man, he had a wife, he had clothes, he got house, got became second He was enthroned in a single day.
Ṣé o ti rí i pé kì í ṣọgbọ́n?
Can you see that it's not by wisdom?
Ó rí i pé kì í ṣe mọ̀, kì í ṣe agbára.
It's not by knowledge. It's not by power.
Ọlọ́run fúnra ẹ̀ ló fi lé wọn lọ́wọ́.
It is God by himself.
Jósẹ́fù sì jáde kúrò níwájú Fáráò, ó sì la gbogbo ilẹ̀ Íjíbítì já.
Ó yẹ iṣẹ́ Joseph bá jáde Kúrò níwájú Fáráò, bó ṣe la gbogbo ilẹ̀ Íjíbítì já.
Joseph left the presence of Pharaoh and went throughout all the land of Egypt.
Mo fẹ́ fi yé wa pé àdúrà àìsinmi mú ó lè mú kí ènìyàn náà kí ìrànlọ́wọ́ àìtàsé yìí kó dé.
Prayers can make one to obtain unfailing help.
Ṣùgbọ́n ẹni tí ó gba àdúrà yẹn,
But the person that will pray that prayer
ó mọ̀ máa múra gidigidi o.
will be very zealous.
Ọlọ́run, ẹni bá gbàdúrà àdúrà bẹ́ẹ̀,
Somebody that will pray that kind of prayer,
ah, Ọlọ́run gangan gangan ló kù sínú ayé ẹnìyẹn.
is God is resident in his life.
Ẹ jẹ́ ká wo First Samuel 1.
First Samuel chapter 1.
First Samuel 1.
First Samuel chapter 1.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 4 torí àkókò wa.
Verse 4, Because of time.
Nígbà tí ó sì di àkókò tí Elikana ṣe ìrúbọ, ó fi ìpín fún Pẹ̀nínà aya rẹ̀
4 to Ó fi ìpín fún Pẹ̀nínà aya rẹ̀
àti fún gbogbo ọmọ rẹ̀ ọkùnrin àti fún àwọn ọmọ rẹ̀ obìnrin.
àti fún gbogbo ọmọ rẹ̀ ọkùnrin Àti fún àwọn ọmọ rẹ̀ obìnrin.
Ṣùgbọ́n Hánà ni òun fi ìpín ẹni méjì fún,
Hánà ni òun fi ìpín ẹni méjì fún nítorí ó fẹ́ Hánà.
nítorí tí ó fẹ́ Hánà, Ṣùgbọ́n Olúwa ti sé nínú.
Olúwa ṣe ní inú.
Ṣùgbọ́n Hánà ni òun fi ìpín ẹni méjì fún nítorí tí Orogún rẹ̀ pẹ̀lú á sì máa tọ́ gidigidi.
Verse 6. Ibi tí mò ń lọ nìyí. Orogún tó ní ti ní ọmọ, nítorí ó bímọ tó pọ̀, ó wá máa ń tọ́ ẹni tí ò bímọ rárá rárá yìí láti mú bínú.
The adversary provoked her to make her to be angry.
Orogún rẹ̀ pẹ̀lú á sì máa tọ́ gidigidi láti mú bínú,
Orogún Hánà ó mú kó bínú.
nítorí Olúwa ti sé nínú.
Nítorí òun gbogbo ayé ló mọ̀ pé Hánà o, wọ́n ti ṣe nínú, kò lè bímọ mọ́.
Bí òun ti máa ń ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún.
Wọ́n ní lọ́dọọdún ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ sí o.
Nígbà tí Hánà bá gòkè lọ sí ilé Olúwa.
Nígbà tó bá gòkè lọ sí ilé Olúwa.
Bẹ́ẹ̀ ni Pẹ̀nínà máa ń bà ní inú jẹ́.
Pẹ̀nínà orogún ẹ̀ máa ń bà á ní inú jẹ́ gidigidi.
Nítorí náà á máa sọkún, kò sì ní jẹun.
Ṣé o ti rí i? Ẹkún, àìjẹun, ààwẹ̀, àgbà mójúkúrò.
Weeping and will not eat.
Ààwẹ̀, àgbà dánudúró.
Fasting unstopped.
Ọlọ́run fúnra rẹ̀ ṣíjú àánú wò.
But God had mercy on her.
Ṣùgbọ́n ṣé wọ́n lè ṣe báyìí?
But can you do it?
Ṣé o lè ṣe é?
Can you do it?
Kó o bẹ̀rẹ̀ ààwẹ̀, kó o bẹ̀rẹ̀ àdúrà, kó o má jẹ, kó o má mu, kó o jókòó, kó o máa sunkún títí Ọlọ́run ó fi ṣe.
You start fasting, you start praying without eating, without drinking. Sit down and be weeping until God will do it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo verse 10.
Let's see verse 10 of the same chapter.
Òun sì wà nínú ìbànújẹ́ ọkàn.
Hánà wà nínú ìbànújẹ́ ọkàn.
Ó sì ń bẹ Olúwa.
Ó ń bẹ Olúwa.
Ó sì sọkún gidigidi.
Ó sọkún gidigidi.
Òun sì jẹ́jẹ̀ẹ́.
Òun jẹ́jẹ̀ẹ́.
Ó sì wí pé, Olúwa àwọn ọmọ ogun, bí ìwọ nítòótọ́ bá bojú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ,
Ó wí pé, tó o bá bojú wo ìpọ́njú ìránṣẹ́bìnrin rẹ, tó o bá rántí òun,
tí o sì rántí mi, tí ìwọ kò sì gbàgbé ìránṣẹ́bìnrin rẹ, ṣùgbọ́n bí ìwọ bá fi ọmọkùnrin kan fún ìránṣẹ́bìnrin rẹ, nígbà náà ni èmi ó fi fún Olúwa ní gbogbo ọjọ́ ayé rẹ̀.
tó o bá gbàgbé òun, tó o bá lè fi ọmọkùnrin kan fún òun ó fi fún Olúwa ní gbogbo ayé rẹ̀.
Abẹ kì yóò sì kàn ní orí.
Òun ò ní fabẹ kàn lórí.
Ó sì ṣe bí ó ti ń bẹ̀bẹ̀ síbẹ̀ níwájú Olúwa.
Ibi tó ti ń bẹ̀bẹ̀ pẹ̀lú omijé tí ò jẹ tí ò mu.
Bẹ́ẹ̀ ni Élì kíyèsí ẹnu rẹ̀.
Élì kíyèsí ẹnu rẹ̀.
Ǹjẹ́ Hánà òun ń sọ̀rọ̀ ní ọkàn rẹ̀?
Hánà ń sọ̀rọ̀ lọ́kàn rẹ̀ o.
Kìkì ètè rẹ̀ ni ó ń mì.
Ètè rẹ̀ nìkan ló ń mì.
Ṣùgbọ́n a kò gbọ́ ohùn rẹ̀.
A gbọ́ ohùn rẹ̀ rárá.
Nítorí náà ni Élì fi rò pé ó mu ọtí wáìnì
Élì wá rò pé ó mu ọtí wáìnì ni.
Élì sì wí fún un pé, ìwọ ó ti mu ọtí wáìnì pẹ́ tó.
Élì wá wí fún un pé, ìwọ ó ti mu ọtí wáìnì pẹ́ tó.
Mú ọtí wáìnì rẹ kúrò lọ́dọ̀ rẹ.
Mú ọtí wáìnì kúrò lọ́dọ̀ rẹ̀.
Hánà sì dáhùn wípé, bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, èmi ni obìnrin oníròbìnújẹ́ ọkàn.
Hánà wá dáhùn wípé bẹ́ẹ̀ kọ́, Olúwa òun. Òun jẹ́ obìnrin oníròbìnújẹ́ ọkàn.
Òun kò mu ọtí wáìnì tàbí ọtí líle.
Òun ò mu ọtí wáìnì tàbí ọtí líle.
Ṣùgbọ́n ọkàn mi ni èmi ń tú jáde níwájú Olúwa.
Ṣùgbọ́n ọkàn òun ni òun tú jáde níwájú Olúwa.
Má ṣe ka ìránṣẹ́bìnrin rẹ sí ọmọbìnrin Beliali.
Ṣé ẹ ti rí báyìí?
Nítorí pé nínú ọ̀pọ̀lọpọ̀ èrò àti ìbànújẹ́.
Nínú ọ̀pọ̀lọpọ̀ èrò àti ìbànújẹ́ òun lòun sọ títí di ìsinsìnyí.
Inú òun ni
Pé òun sọ ẹ̀dùn ọkàn sí Ọlọ́run títí di
Nígbà náà ni
And she was pouring her heart unto the Lord.
ìsinsìnyí.
Nígbà náà ni Élì dáhùn, ó sì wí pé, máa lọ ní àlàáfíà.
Hánà lọ́jọ́ yẹn gan lọ́lọ́run dáhùn gbogbo ìbéèrè.
Kí Ọlọ́run Ísírẹ́lì kí ó fi ìdáhùn ìbéèrè tí ìwọ béèrè lọ́dọ̀ rẹ̀ fún ọ.
Ó wá sọ fún un kí Ọlọ́run kí ó fi ìdáhùn rẹ̀ kó fi fún ọ. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo 19.
Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀.
Wọ́n dìde ní kùtùkùtù òwúrọ̀.
Wọ́n wólẹ̀ sìn níwájú Olúwa.
Wọ́n wólẹ̀ sìn níwájú Olúwa.
Wọ́n padà wá sí ilé wọn ní Rámà.
Wọ́n padà sí ilé wọn ní Rámà.
Elikana sì mọ aya rẹ̀.
Ẹlikánà sì mọ aya rẹ̀.
Olúwa sì rántí rẹ̀.
Olúwa rántí ẹ̀. Praise the Lord.
Hallelujah.
Verse 20 ẹ̀, kí ló wá wí?
Nítorí náà ó sì ṣe.
Ó sì ṣe.
Nígbà tí ọjọ́ rẹ̀ pé lẹ́yìn ìgbà tí Hánà lóyún.
Hánà lóyún o.
Ó sì bí ọmọkùnrin kan.
Ó bí ọmọkùnrin kan o.
Sì pe orúkọ rẹ̀ ní Samuel.
Ó pe ọmọ rẹ̀ orúkọ rẹ̀ ní Sámúẹ́lì.
Pé nítorí mo béèrè rẹ̀ lọ́wọ́ Olúwa.
Nítorí kíni?
Béèrè ẹ̀
Ó béèrè ẹ̀ lọ́wọ́ Olúwa pẹ̀lú omijé, pẹ̀lú ẹkún, pẹ̀lú àìjẹ, pẹ̀lú àìmu, pẹ̀lú ààwẹ̀ àgbà kárakára.
With tears, with weeping, with fasting, without with fasting, Serious one, vigorous one.
Ṣé o ti rí wípé àwọn kan náà, Ọlọ́run ń fún wọn ní ìrànlọ́wọ́ àìtàsé?
Some people, God gave them
Ọlọ́run ló ṣe ní inú.
God shut her womb.
Nígbà tó rí ìpòǹgbẹ rẹ̀, ó mọ̀ tún síjú àánú wo nǹkan rẹ̀.
When the Lord saw her longing, he had mercy on her and she conceived and had child.
Ó mọ̀ sí lóyún, ó mọ̀ sí lọ́mọ. Bẹ́ẹ̀ náà nìwọ náà o.
Likewise, you, if you trust in Lord
Tó o bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó o dẹ̀ fi ara rẹ jì, Ọlọ́run fúnra rẹ̀ máa ṣe ìyanu.
and you submit yourself, God Himself will do wonders.
Ọlọ́run máa ṣe ìyanu.
He will do wonders.
Ó dẹ̀ lóyún, ó bímọ.
He will conceive and you have children.
Owó yẹ á dé, ọlá yẹ á dé, ìgbéga yẹ ó dé, ìlérí yẹ ó ṣẹ.
That money will come. That wealth will come. That promotion will come. And the promise will be fulfilled.
Bó o bá lè ṣe é, ohun rere ni o ṣe o.
You can do it. It's a good thing you have done.
Nítorí pé ìgbẹ̀yìn ẹ máa dára.
The end will be good.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ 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 lórí ẹ̀kọ́ tí a kọ́, ìrànlọ́wọ́ àìtàsé yìí. Gbogbo àwa tá a ti gbọ́, o ti gbọ́ wípé àdúrà lè ṣe. Tó o bá lè ṣe, oore ọ̀fẹ́ àti agbára tí a fi gba àdúrà náà, k'Olúwa kó yọ̀ǹda fún wa.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ ẹ ti ní ìpinnu pé màá ṣe lórúkọ Jésù, kó di ṣíṣe fún yín.
Amen.
Nígbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà, kò ní sú yín ṣe o.
Àmín.
Ẹ forí tì í.
Àmín.
Oore ọ̀fẹ́ àtàgbára tẹ́ ẹ fi forí tì í tí ó fi já sọpẹ́, tí ó já sáyọ̀, Ọlọ́run ó fi fún yín.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín.
Àṣẹ ọ̀run gùn.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run lóòrèkóòrè lórí rédíò prógrámù Family Radio, ojú òní tìyìn.
Àmín.
Ìrànlọ́wọ́ àìtàsé tá a bẹ̀bẹ̀ fún yóò jẹ́ tiyín.
Àmín.
Yóò jẹ́ tàwa náà pẹ̀lú.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.